إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
واحد في صفاته.
في صفاته.
واحد في صفاته.
في صفاته.
قادر بأفعاله.
أفعاله.
منفرد بكماله.
بكماله.
الله جل جلاله.
خالقي أنت بارئ.
أنت بارئ.
مصوري كيف شئته.
شئته.
في تقويم خسنتني.
حسنتني.
الله جل جلاله.
آمين يا ربي، الله انصرنا.
انصرنا.
يا ربي الله انصرنا.
انصرنا.
وارحمنا فأنت راحم.
أنت راحم.
أبعد عنا عدونا
إبليس وجنوده.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الدروع وعن نعال من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الدروع وعن آل من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة من الدروع وعن آل من الأتم.
من الدروع وعن آل من الأتم.
لقد جاءكم رسول من أنفسكم.
عزيز عليه ما عنتم.
حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
فإن تولوا فقل حسبي الله.
لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش.
إيلافهم.
رحلة الشتاء والصيف.
فليعبدوا رب هذا البيت.
الذي أطعمهم من
جوع وآمنهم من خوف. آمين يا الله.
اللهم ربنا foríjì àfáà wa.
Àmín.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sálìjánà onídẹ̀ra
Àmín Olúwa. Allahumma Rabbana foríjì àfáà wa.
Sheikh
Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálìjánà onídẹ̀ra Olúwa.
Tóra kọ́ wa ní kéwú tí a fi ríran.
Tí a fi ríran.
Wọ́n tún kọ́ wa lẹ́sìn tí a fi mọ̀nà.
Allah tí a fi mọ̀nà.
Fi wọ́n sálìjánà onídẹ̀ra Olúwa.
Àmín Olúwa. Allahumma Rabbana foríjì àfáà wa.
Sheikh
Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálìjánà onídẹ̀ra Olúwa.
Iṣẹ́ ta fi rán bàbá ní ká kọ́ mà ní kéwú. Ká ṣàlàyé ẹ̀sìn fún jọ lèyí tó pọ̀ tí wọ́n ṣe. Fi wọ́n sálì jánà onídẹ̀ra
Àmín Olúwa. Allahumma Rabbana furija fáwa Sheikh Mahmudu báwa kẹ́ bàbá wa fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Ẹ̀tọ́ wa láìrí wọn Ká ṣàdúrà fún wa Báyé bàbá ti dára, kọ̀run ó dájú bẹ́ẹ̀ lọ.
Wallahi lódodo. Wallahi bẹ́ẹ̀ ni.
Gbogbo ohun tá a fi sílẹ̀ lọ kó má bàjẹ́ Olúwa.
Àmín.
Ilé ẹ̀kọ́ wọn Máríkàzí Mọ́sálásí Bùsẹ̀rì. Ìlàlí àmàmì iwájú ní kó máa yẹ.
Àmín Olúwa. Allahumma Rabbana furija fáwa Sheikh Mahmudu báwa kẹ́ bàbá wa fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
آمين يا الله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وعلمك ما لم تكن تعلم وكان فضل الله عليك عظيما. قال موسى ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ọba tó tún ṣọ́ wa di àkókò yìí. Ọlọ́run jẹ́ á lò ọ̀pọ̀lọpọ̀ ìgbà sí láyé.
Àmín.
Ká lò ó pẹ̀lú ìgbàgbọ́ òdodo sọ́lọ́run.
Àmín.
Ká sì lò ó lérí díìnì Islam.
Àmín.
Àwa tọrọ àlékún ìkẹ́ ìgẹ̀ fún Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ fún àtàwọn sàábí ẹ̀.
Àmín.
Àtàwọn aráalé ẹ̀, gbogbo ẹni tó tọ́ ọ́ lérí ìlànà dáadáa. Jàmáà wa lọ́kùnrin wa àti lóbìnrin wa, àwa tá a máa gbọ́ ohùn wa àtàwa tá a máa wò wá lórí ẹ̀rọ amóhùnmáwòrán yìí ti Sunna TV. A tọrọ fún olùdarí àwọn tí wọ́n gbé ètò yìí kalẹ̀, Alhaji wa Abdulrazak Saifuddin Àríkọ́ṣe àtàwọn àbúrò wọn Haji Musa, Haji Yakub. Ọlọ́run kó bá wa wà pẹ̀lú wọn.
Àmín.
Iṣẹ́ ń ṣe wọn, Ọlọ́run kó fàlùbáríkà sí i.
Àmín.
Àwa àdọ́tò wa tí a wá ní àwọn ni kí wọ́n máa ṣagbátẹrù rẹ̀ láti máa pe àwọn ìmáàmù àtàwọn àáfàá ọlọ́kan ọ̀jọ̀kan fi wá sérí ètò. Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Dr. Abdulrahim Ṣètò Thani, Ọlọ́run má fi wọ́n lẹ̀.
Àmín.
Gbogbo àwa ìmáàmù àtàfáà oníwàásí onítàfsírì akọ́mọlẹ́kọ̀ọ́, gbogbo wa tá a wá ń gbérí ètò yìí wá, Ọlọ́run yóò máa fa hàn wá lẹ́nà.
Àmín.
Gbogbo ohun tá a bá ń sọ fáráyé yóò máa jẹ́ ìtọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí tó sì yọ́nú sí.
Àmín.
Àṣìwí àṣìsọ, Ọlọ́run ò ní já mọ́.
Amina.
Àwọn tí sì ń gbọ́ wa, wọn ní ṣì wá gbọ́.
Àmín.
Ọlá la hawla wala quwwata
illa billahil aliyyil azim.
Bismillahir Rahmanir Rahim. Ara'ayta alladhi yukadhibu bid-din. Fadhalika alladhi yad'u al-yatima wa la yahuddu ala ta'amil miskin. Fawailul lil musallin alladhina hum an salatihim sahun. Alladhina yura'una wa yamna'una al-ma'un.
Bismillahir Rahmanir Rahim. Ara'ayta alladhi yukadhibu bid-din. Fadhalika alladhi yad'u al-yatim wa la yahuddu ala ta'amil miskin. Fawailul lil musallin alladhina hum an salatihim sahun. Alladhina hum yura'una wa yamna'una
al-ma'un.
Ẹ̀yin jàmá wa, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ọ̀rọ̀ Alukurani Wọ́n ní ká wá sọ nípa ẹ̀.
Allah.
Súrà tí a sì mẹ́nu bà yìí kì í ṣe súrà téèyàn ó fi wákàtí kan fi tú.
Masha Allah.
Torí wọ́n ní káwa ó wá ṣe tẹ̀fùsírù. Àwa ò lágbára àti ṣe tẹ̀fùsírù bí kò ṣe ohun táwọn kan ti ṣe kalẹ̀. Àgbọ́yé táwa náà sì ní lérí ẹ̀ fi kún táwọn kan ti kọ sílẹ̀. Àwa tàùsílù rẹ̀ làwa fẹ́ máa la fẹ́ ṣe.
Hayakumullah.
Àwa fẹ́ mú détí ìgbọ́ yín. Báwa náà bá ti ṣe gbọ́ yé sí, á jẹ́ kó détí ìgbọ́ yín. Jàmá, súrà yìí ọ̀pọ̀lọpọ̀ a lè má mọ iye ẹ̀, a máa ń kà á, à ń gbèrí rẹ̀ kọjá, a máa ń gbabẹ̀ kọjá, àmọ́ ìtumọ̀ rẹ̀ ó fẹ̀ ju ibi tí a lè tú sí. Torí bàbá ní ká máa wá fọ́ sí wẹ́wẹ́, kíní yìí ó lè gbà wá lóṣù kan tá a fi máa fọ́ àyẹ̀ súra nìkan. Nítorí kíni nǹkan márùn-ún ni súra yìí gbé dání. Àwọn nǹkan márààrún ó sì ṣe pàtàkì fáwa mùsùlùmí inú Islam. Nǹkan tó ṣe pàtàkì ni, àmọ́ bàbá rẹ̀ ní ṣe lálàyé ohun tí wọ́n bá ń tú ní eréfèé, òun náà láàjìjọ máa gbé kiri.
Allah.
Torí Ọlọ́run ọba ó sọ̀rọ̀ ọmọ òrukàn. Kí ló yẹ ọmọ òrukàn? Kí ni ó yẹ ká ṣe fún ọmọ òrukàn? Bákan náà, àwọn ẹni tí ń fúnni lóúnjẹ jẹ, Ọlọ́run sọ̀rọ̀ bí ó ti ṣe lọ àtàwọn tí wọ́n ń ṣe bí ó ti ṣe yẹ.
Allah.
Bákan náà, àwọn kan tí ìrun kíkí wọn bó ti ṣe ń lọ, bó ti ṣe yẹ kó lọ àti bí ó ti ṣe yẹ táwọn kan ń ṣe.
Allah.
Ọlọ́run sọ gbogbo ẹ̀ nínú sóra yìí. Bákan náà, ìgbàgbé ìfọ́núfọ́ra tí ń bá ní tó yàtọ̀ sí tí máa ń dé bá gbogbo ẹnikẹ́ni nínú oorun.
Allah.
Àmọ́ ìfọ́núfọ́ra tí ń dé bá wọn kan Nípa àti kírun bó ti ṣe yẹ, Ọlọ́run sọ̀rọ̀ wọn ń bẹ̀.
Allah.
Bákan náà, àwa tí alẹ́ àwọ̀ á máa wà pẹ̀lú wọn, kò jẹ́ káyé orí mi ní títorí kan lè rí mi, Ọlọ́run tún sọ̀rọ̀ wọn síbẹ̀.
Allah.
Bákan náà, àwọn ẹni tó níhun tán lè fi ṣe ọmọlàkejì lóore lọ́dọ̀ tí wọ́n ń kọ̀ tí wọ́n fẹ́ fi ṣoore, gbogbo ìwọ́n ni téèyàn bá ní ká mẹ́nu bà á.
Allah.
Ọlọ́run ọba, ọ̀rọ̀ àwùjọ ńlọlọ́run ọba gbé kalẹ̀, ọ̀rọ̀ àwùjọ ni. Ẹni tó sì lẹ jù nínú àwùjọ tọ́lọ́run fi ti ọmọ òrukàn síwájú, nítorí ọ̀rọ̀ ọmọ òrukàn nǹkan tó lágbára jù ní lọ́dọ̀ Ọlọ́run ọba.
Allah.
Àwa jẹ́yàn kan tá a fi ń ṣeré, tá a mọ iyì rẹ̀. Ìgbà tọ́lọ́run ọba fẹ́ dojú ọ̀rọ̀ ikọ̀ ànábì Muhammadu
sallallahu alayhi wa sallam.
Àní wọnú ìfọ́síwẹ́wẹ́ èdè Lárúbáwá jù, ní ti torí gbogbo ẹni tí à ń ṣe wáàsí fún kọ́ ni ọ̀rọ̀ lúgà àti bàlágà tí ń bẹ ń bẹ, gbogbo èèyàn náà kọ́ ló yé. Èyí táwa lè sọ tí yóò fi tètè détí gbọ́ yín àgbọ́yé ẹ̀, òun la fẹ́ gbé kalẹ̀. Ọlọ́run sọ fún anabi Muhammad Bó ṣe ń sọ fún ń sọ fáwa náà.
Sallallahu alayhi wa sallam.
Ara'ayta allazi yukazzibu bid-din.
Ara'ayta alladhi yukazzibu bid-din.
Àwa kéèké àbáwa tí ẹsẹ̀ wa ò fi bẹ́ẹ̀ fi rinlẹ̀, bá a bá gbọ́ ìpìlẹ̀ súrà yìí, àgbọ́yé wa tí ó lọ lẹ́ẹ̀kan náà ni wípé ǹjẹ́ o rí?
Ara'ayta.
Ẹ rí, ǹjẹ́ o rí? Ọlọ́run ò sì sọ̀rọ̀ rírí ń bẹ̀.
Allah.
Nítorí nǹkan tí a mà tí ò yé ànábì.
Sallallahu alayhi wa sallam.
Bọ́lọ́run bá bi ànábì pàápàá fún rẹ̀ wípé kó sọ nípa ẹ̀, ibi tí ànábì tí ó lọ ńlàwa náà á lọ.
Allah.
Ọlọ́run kọ́kọ́ wá gbé wá lẹ́ẹ̀kan náà, kí ló mọ̀?
Allah.
Kí ló mọ̀ wípé èèyàn lè ṣe tá a fi ponítọ̀hún ní ẹni tí ò gba ọjọ́ àjíǹde gbọ́, ẹni tí ò sì gba ẹ̀san gbọ́?
Allah.
Gbogbo wa náà tí wọ́n bá bi wá léèrè, àwa bẹ̀rẹ̀ sí rí wípé à kèfèrí ni àwọn tí ò ṣẹ̀sìn ni, àwọn ni wọ́n gbọ́jọ́ àkẹyìn gbọ́. Ọlọ́run ní ibi tí ẹ lè máa rò ó sí nì nǹkan lèmi ń lọ.
Allah.
Akhbiruni ya Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Ànábì, ohun tó o bá mọ̀ nípa ẹni tí ó ń fi ẹ̀sìn tèmi Ọlọ́run ọba fi ṣeré, tí ò gba ohun tí ń bọ̀ lẹ́yìn lẹ́san, tí ò gbà á gbọ́, àwọn ta ló mọ̀ bẹ́ẹ̀? Ọlọ́run gan alára takaffala bil ijaba.
Allah.
Ọlọ́run gan alára fún rẹ̀, òun náà dúró dúró wípé jẹ́ ń bá tètè mú èsì nì wá, ìfẹ́ kí ìwọ ànábì mi kò ṣiṣẹ́. Bẹ́ẹ̀ náà ni àwọn àlìhùmà rẹ tí wọ́n máa gbọ́ ẹ yé, ìfẹ́ káwọn náà kí wọ́n ṣiṣẹ́.
Allah.
Ìwọ ànábì Muhammadu, ihun tí mò ń sọ fún ẹ, ìmọ̀ rẹ̀ tí mo fẹ́ fi mọ̀ ẹ́ ni wípé ẹni tí ò mú ẹ̀sìn dáadáa, tí ò gba ọjọ́ òní gbọ́, ọjọ́ ẹ̀san tí ò fẹ́ gbà pé ń bẹ, òun ni ta ni? Ìhun tọ́lọ́hun ti síwájú lẹ́ẹ̀kan náà, fazalika allazi
يدعو اليتيم. أرأيت الذي يكذب بالدين.
فذلك الذي يدعو اليتيم.
Zalika allazi yad'u al-yatim. Àwọn wọn ni ẹni àkọ́kọ́ tá a lè mọ̀ pé ẹni tí kì í sọ̀rọ̀ wípé ó ferí balẹ̀ kò ferí balẹ̀, ó gbọ́ Ọlọ́run ọba gbọ́ kò gbọ́ Ọlọ́run ọba gbọ́. Èèyàn ti lè jẹ́ mùsùlùmí, àmọ́ yukazibu bidin.
Allah.
Ó tún lè jẹ́ mùmíní, yukazibu bidin.
Allah.
Gẹ́gẹ́ bó ṣe wípé àti Ọlọ́run ò sọ̀rọ̀ kèfèrí mbẹ̀, àti mọ ohun tí ń jẹ́ kèfèrí, kèfèrí lọ́tọ̀lọ́tọ̀, máa hàlùhù hàlùhù annahu yukazibu bidin. Òun tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí la yu'minu bi yawmiddin, Ẹni tí ò ti gbọ́ ọjọ́ kẹyìn gbọ́, tí ò gbọ́ ọjọ́ ẹ, tí ò gba ẹ̀san gbọ́, ìsàn alámùrù láyà ni ọ̀rọ̀ ni ò kán. Àmọ́ Ọlọ́run ọba ń jẹ́ kó yé àwa mùsùlùmí wípé a máa gbégbèsè kan, a máa láwọn ṣe kan tí ò ní jọ ibi tí òun ń lọ. Fàzálíkà lẹ́sí
يدع اليتيم.
Òun rèé o, ọmọ òrukàn, ó ṣeé ṣe kí owó rẹ̀ kó má wà lọ́wọ́ wa, àmọ́ tọmọ òrukàn bá rí wípé àwọn wọ̀nyí wọ́n ní lọ́wọ́, tó bá wá bá wa tá a bá rí wípé ohun tó yẹ mùsùlùmí, torí ọ̀rọ̀ ẹ̀sìn ni, ohun tó yẹ mùsùlùmí, a gbọ́dọ̀ yányán ọmọ òrukàn, a gbọ́dọ̀ tarí ẹ̀ dànù. Tó bá jẹ́ kàtẹ́ ẹ̀kọ́ fún wípé a fẹ́ ṣe lásán, èyí ni tẹ̀ tún dùn gbọ́ létí, àmọ́ ká wá fi agbára burúkú ká tún wá sọ̀rọ̀ burúkú sérí ẹ̀, ìyẹ́ ẹ̀ pọ̀lú bá bẹ́ẹ̀ tí wọ́n kú wọ́n ṣiṣẹ́ owó kan sí wa lápò ní. Haza àdáfún òbí ṣìdá. Èyí ni ó tún le jù, nǹkan tó burú ni. Ẹ̀rí ìzàn àwọn kan tún wá wà, owó ọmọ òrukàn ń bẹ lọ́wọ́ wọn.
Masha Allah.
Ọmọ tó ṣe wípé ẹ rí wípé inú àwùjọ àwọn kan bẹ, ọ̀lẹ ni wọ́n. Ẹ̀sìn ó dúró dúró ti wípé òun gbọ́dọ̀ dúró ti ọ̀lẹ hátà ẹ̀kọ́ wá títí yóò fi ní agbára. Òun gbọ́dọ̀ dúró ti alfakir, ẹni tí ò ní nǹkan kan, hátà yẹsẹ́gínà, títí onítọ̀hún yóò fi di ọlá. Mo lè wá dúró ti tani aliyetim hátà yẹkubúra, tóun náà yóò fi dàgbà. Ọlọ́run wá gbé ọ̀rọ̀ yẹtíìmù ni anábìíní ana wà káfílù yẹtíìmù kàhàtìn.
Sallallahu alayhi wa sallam.
Lálìjánná èèyàn ń pé kòtékòté àjọ fẹ́ wà pọ̀ báyìí ní lálìjánná. Ẹni tó bá tọ́jú ọmọ òrukàn, owó ọmọ òrukàn lè wá wà lọ́wọ́ èèyàn, kí ẹ̀dá tún wá rí wípé òun ò tún ní kó owó rẹ̀ fún, òun ò ní jẹ́ ó jẹnu ọlá bàbá rẹ̀ tí wọ́n kó kalẹ̀ fún wa. Á tún wá fi tipátipá fi wá tarí ọmọ ní wípé owó olówó rẹ̀ tí ń bẹ lọ́dọ̀ wa tó sì ń fi wàhálà tó fẹ́ fi gbà.
Allah fadhalika alladhi yad'u al-yatim.
Ní tìtorí àsìkò wàhálà.
Yahuddu ala ta'amil miskin.
Inú àwọn allazina yukazibuna bidin bákan náà, ẹni tí Ọlọ́run ọba ṣọlá fún, torí ẹni tébi ń pa, torí ẹni tí ara ní, tó lè fún wọn jẹ, tó lè fún wọn mu, irú ẹni bẹ́ẹ̀ la yahudu wala
ta'amil miskin.
Ó ní lọ́dọ̀, kò fẹ́ fún wọn jẹ, kódà ó tún wá sọ fáwọn ẹlòmíì wípé ẹ má fún alágbájá lóúnjẹ jẹ.
Allah.
Ẹlòmíì òun ò tẹ́ ẹ ní owó tí ó fi fáwọn èèyàn lóúnjẹ, òun á tún wá súnmọ́ àwọn olówó wípé ẹ má fún lágbájá, ẹ má fún tàmẹ̀dù, ẹ má fún dóòlà. Ǹjẹ́ Ọlọ́run ọba ó ní nǹkan burúkú ni irú ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ inú ìjọ mùsùlùmí. Fàzàlì eléyìí àrò ayétálẹ́sì
yukazzibu bid-din.
Ìzàn irú ẹni bẹ́ẹ̀ kò mọ̀ pé ẹ̀san ń bẹ ni. Ẹni tí ò bá ti mọ̀ pé ẹ̀san ń bẹ, òun náà ni ó máa dára ni ó máa ṣe gbogbo ẹ̀. Á sì mí níwọ̀n bá ká tó padà wá. Allahumma rabbana
foríjà fáwa.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sàlẹ̀ jánà onídẹ̀ra
Olúwa. Allahumma rabbana foríjà fáwa. Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sàlẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá.
Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa súnà.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
أرأيت الذي يكذب بالدين.
فذلك الذي يدع اليتيم
ولا يحض على طعام المسكين.
فويل للمصلين
الذين هم عن صلاتهم ساهون.
الذين هم يراءون
ويمنعون الماعون.
Níbi abọ́rọ̀dé lẹ́ẹ̀kan ọmọ òrukàn, a fẹ́ ṣe àlàyé ráńpẹ́ kan ká tó máa tẹ̀síwájú.
حياكم الله.
Bá a bá wọnú Suratul Kahf, àwọn Ànábì Musa
عليه الصلاة والسلام
tọ́lọ́hun ṣe ní ọmọ kéwú Khadiru, bó ti jẹ́ ànábì Ọlọ́run ọba, àwọn nǹkan kan pamọ́ tí ó mọ̀ tọ́lọ́hun fẹ́ kó yé pàtàkì nípa ọmọ òrukàn.
الله
Nígbà tí ìrìn àjò tó gbé ànábì Musa àti Khadiru débi ìpáàkà tí ó ti tẹ̀, bá a bá sì wó ìpáàkà yìí ká tún kọ́, tó bá fi wá dáwó fún rẹ̀, nǹkan lè bàjẹ́.
الله.
Àmọ́ ibo là ń lọ gan? Ọlọ́run ọba ń sọ, ó ní fàǹtọ́lákọ́ hátà ìdá àtàyà ahla qaryatin istat'ama ahlaha fa'abaw an yudayyifuhuma.
فانطلقا حتى إذا أتيا أهل قرية استطعما أهلها فأبوا أن يضيفوهما فوجدا فيها جدارا يريد أن ينقض فأقامه. قال لو شئت لاتخذت عليه أجرا.
A fẹ́ pa ìtàn ni, àmọ́ ọ̀rọ̀ Suratul Maun ló sún wa débẹ̀.
الله.
Kí la fẹ́ lò? Inú ìlú tí wọ́n wọ̀, tí wọ́n tọrọ wípé ebi ń pa wá, òǹgbẹ ń gbẹ wá, àwa bá yín lálejò. Ó ti rí wípé àwọn wọn ni tí Haidiru rí wípé àwọn wọn ni tá a wá tọrọ oúnjẹ lọ́dọ̀ wọn tí wọ́n kọ̀ tí wọ́n á fún ni, ẹni ibi ni wọ́n.
الله.
Tó fi dà bẹ́ẹ̀, ẹni ibi ni wọ́n. Musa òun ò ní ìmọ̀ bẹ̀. Musa nígbà tó rí bẹ́ẹ̀ ń wò inú ìlú tá a ti tọrọ oúnjẹ tí wọ́n á fún wa, fọwájàdá
فيها جدارا يريد أن ينقض فأقامه.
Ọmọ kéwú tí sì ń tẹ̀lé àfáà rẹ̀, àìmọye ìkìlọ̀ ńlá fáà ti ṣe fún ní ò fẹ́ jẹ́ kí Musa ó tún ṣe òbéèrè.
Allah.
Àfáà rẹ̀ wá sọ fún wípé tó sórí ibi tá à ń lọ yìí nísìnyí, torí ìpákà tó tẹ̀ yìí, Musa á jọ padà wó ìpákà yìí, á tún mi gbé láti ilẹ̀ títí wọ́n fi kọ́.
Allah.
Kí ni wọ́n á lò tí wọ́n fi kọ́ ńgbà náà? Èèyàn kọ́ ló wúlò.
Masha Allah.
Ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ilé àná àmọ́ ni wọ́n fi ń kọ́, ìṣẹ́jú ni wọ́n fi yanjú ẹ̀.
Masha Allah.
Wọ́n sì padà tún kí náà ṣe lọ́dọ̀ ànábì Musa.
Alayhi salatu wassalam.
Ẹ láti rí wípé òye ànábì Musa ń tànábì Musa padà sọ fún l'occasion fait le larron, opportunité ló yọ fún wa yìí. Ohun tó yẹ ká ṣe nísìn, àwọn tá a tọrọ oúnjẹ lọ́dọ̀ wọn tí wọ́n fún wa. Ìpákà ló ti fẹ́ wò ìlà tún gbogbo ẹ̀ ṣe. Àwọn yẹ ká gbowó lọ́dọ̀ àwọn. Làwòṣìtà látàkàtà
alayhi ajra.
Ẹni pé kò sọ pé ọ̀ranyàn.
Allah.
Kọ́ máa tún di làwòṣìtà ló tún sọ fún kì í bá dáa.
Allah.
Kó o tẹ̀ gbowó kan lérí ẹ̀, owó òní tá a bá gbà lọ́dọ̀ wọn á fi jẹun. Ihun tí ò wáyé ànábì Musa.
Alayhi salatu wassalam.
Ọlọ́run fẹ́ wá fi yé látara Hadiru. Ǹgbà tí ó fi wá sọ̀rọ̀ fún ó ní àrùn wa amalijidar.
Wa ammal jidaru fakana ligulamayni yatimayni fil madina.
Subhanallah.
Wa kana tahtahu kanzun lahuma.
Ya Allah.
Wa kana abuhuma salihan.
Allahu akbar.
فأراد ربك أن يبلغا أشدهما ويستخرجا كنزهما رحمة من ربك وما فعلته عن أمري.
Allah.
ذلك تأويل ما لم تستطع عليه صبرا.
Ọ̀rọ̀ ìfẹ́ Hadiru ń sọ fún anabi Musa.
Alayhi salatu wassalam.
Wa malijidar.
Jidar.
Sórí ìpákà tá a tún wó tá a tún mọ́.
Allah.
O mọ bó ti ṣe jẹ́.
Fakana ligulamayni yatimayni fil madina.
Ẹni tó bá pàdánù bàbá rẹ̀ tí ìyá rẹ̀ kù láyé, òun lọ́mọ òrukàn nínú Islam. Ẹni bá pàdánù ìyá tí bàbá rẹ̀ kù láyé kì í ṣọmọ òrukàn.
Allahu akbar.
Ẹni bá pàdánù ìyá tí bàbá kù láyé fún, a kì í pè é lọ́mọ òrukàn nínú Islam. Àmọ́ wa máa ń pa gbogbo ẹ̀ pọ̀. Kò ní ìyá láyé, bàbá ń bẹ láyé, ọmọ òrukàn ni. Kò ní bàbá láyé, ìyá ń bẹ láyé, ọmọ òrukàn ni.
Allah.
Kò ní ìyá, kò sì ní bàbá, èyí tó ti dájú lè yìí ni ó ti dọmọ òrukàn pọ́nbélé.
Hayakumullah.
Tó bá tún kù ní kéèké, ó ti dọmọ òrukàn yányán.
Allah.
Kì í ṣọmọ òrukàn sáàbọ̀. Izan àti ìyá rẹ̀ ń bẹ láyé, àti ìyá rẹ̀ ò sí láyé, tí bàbá ò bá ti sí láyé, ó ti dọmọ òrukàn. Ìyá ò sí, bàbá ò sì sí. Ó ní sórí inú ìlú tá a wọ̀, àwọn èèyàn rẹ̀ ń bẹ ń bẹ, èèyàn rẹ̀ kan ń bẹ ń bẹ lánàá. Ọlọ́run sì jogún ọmọ fún àwọn ọmọ àní, ọmọ kéèké ni wọ́n. Ṣòwárà wọn tá a tọrọ oúnjẹ lọ́dọ̀ wọn tí wọ́n fún wa, ẹni ibi ni wọ́n. Bàbá tó sì bí àwọn ọmọ yìí, ó ti dá wọn mọ̀ wípé tí n bá ilé fi àwọn dúkìá yìí lẹ̀, àwọn ẹni ibi yìí wọn ní jẹ́ káwọn ọmọ mi kí wọ́n rí ọlá mi, wọn ní jẹ́ kí wọ́n rí owó wọn jẹ.
Allah.
Ló fi wá dọ́gbọ́n nì, ló fi mọ ipa kà sérí dúkìá náà.
Allahu akbar.
Ọba mi Ọba tó sì wà tí ń ṣọ́ wa, tó ríran rí gbogbo nǹkan, ó mọ̀ wípé ẹni tó tọ́jú nǹkan síbẹ̀ ẹni ire ni, èèyàn dáadáa ni. Àwọn ọmọ òrukàn yìí ọwọ́ wọn ó ń bẹ ń bẹ, ìyà ò sì gbọ́dọ̀ jẹ wọ́n. Fatakafala lọ́hù, Ọlọ́run ọba fúnra rẹ̀ ó wá mójútó wọn ọmọ náà, ló fi darí Hadiru lọ́bẹ̀. Bá a bá fẹ́ wo àrà táwọn ọmọ àlè ní dá, àwọn ẹni ibi ní dá, á bá Ọlá àwọn ọmọ yìí á bàjẹ́, báwọn ọmọ ní bá wá dàgbà, wọn ní rí ogún bàbá wọn jẹ.
Allah.
Wakana tatahu kanzun lahuma.
Wakana tatahu kanzun lahuma.
Wakana abuhuma saliha. Ọlọ́run ní bàbá rẹ̀ ló bí wọn. Kí lọ́lọ́run ọba tún sọ nípa wọn? Ó ní lẹ́yìn ìgbà ni kí lọ́lọ́run ọba Ádìrò ní sọ bẹ́ẹ̀ fún Musa.
Farada rabbuka an yabluga ashuddahuma.
Farada rabbuka an yabluga ashuddahuma.
An
Kó tó di wípé Ọlọ́run ọba yóò gbé ọlá wọn àní jáde kó o ní pẹpẹ ọrọ̀ tí ń bẹ lábẹ́lẹ̀. Ọlọ́run ọba ń fẹ́ kí àwọn ọmọ ẹni kí wọ́n dàgbà, kí wọ́n ti tójú bọ́ inú ìlú tí wọ́n wà, tí wọ́n mọ iye ọmọ òrukàn, tí wọ́n mọ̀ wípé a gbọ́dọ̀ tọ́jú ọmọ òrukàn dáadáa. Bẹ́ẹ̀ náà ní ń bẹ lọ́dọ̀ tiwa náà. Àwọn èèyàn ò mọ iye, wọ́n máa ń ṣe bí wípé ọmọ òrukàn ẹni tá a lè fìyà jẹ ni. Bá a bá fìyà jẹ, ìyà ń dúró dà wá náà lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ọba ò wá fẹ́ bẹ́ẹ̀ pé kí ìyà kó jẹ àwọn ọmọ nì tí wọ́n bá fi dàgbà. Àkókò ní ìwà ẹ̀ẹ́sẹ̀kìrìjà.
Kanzahuma rahmatan min rabbik.
Àánú Ọlọ́run ọba ni lórí àwọn ọmọ nítorí bàbá wọn, bàbá tó dáa ni yẹtíìmù ni níwọ̀ kan wá rí wípé wàhálà
Yahudu ala ta'amil miskin.
Fàzálíkà lẹ́sí ẹ̀dùn òǹlẹ̀yẹtì. Àlérò sọ wípé wà máa fa alùtù
An amri.
Gbogbo ìpáka nítorí wípé mo tún mọ́. Èmi dédé mi kọ́ mo mọ́, àṣẹ Ọlọ́run ni mo fi mọ́ nítorí àwọn ọmọ ni, nítorí ọmọ òrukàn. Ìwọ náà mójútó àwọn ọmọ òrukàn. Ìzàn ẹni tí ò bá mójútó ọmọ òrukàn ni irú wọn ni yóò zibu bìdí. Ọlọ́run nínú àwọn agbára kejì títún mọ́ tán tún mọ yìí wípé ẹ̀san ń bẹ, òun ni kí ni?
Fawailul lil musallin.
Tọ́lọ́hun béèyàn bá ń ka àyà súra nì náà ni òfin yẹfẹ́ni tó gboyé kó lè máa dúró ní fawailun lil musallin. Dàbí ẹni ṣe gbogbo wa là ń kírun, fawailun lil musallin, ó dàbí ẹni pé a ṣe pẹ̀lú ra wa ni.
Allah.
Egbédégbé kó máa bá gbogbo àwọn tí ń kírun, Ọlọ́run ò sì sọ bẹ́ẹ̀.
Fawailun lil musallin alladhina hum an salatihim musahun.
Fawailun lil musallina alladhina hum an salatihim
sahun.
Mùsùlùmí ni wá. Mo sọ nípìnlẹ̀ wípé Ọlọ́run ò tẹ̀ bá ọ kò sọ̀rọ̀ kèfèrí ń bẹ̀ rárá.
Allah.
Kèfèrí pọ́nbélé, Ọlọ́run ò yà sọ̀rọ̀ wọn bẹ̀. Torí ẹ ìwọ náà, Ọlọ́run dá ẹ lọ́lá, Ọlọ́run ọba ṣe ẹ́ lólówó. Ọ̀pọ̀lọpọ̀ ara tá a tún wá ń dá gẹ́gẹ́ bí àwa tá à ń pera wa ní mùsùlùmí, ọ̀kan ló tún fẹ́ ṣẹlẹ̀ yìí. Fawailun lil musallin alladhina hum
an salatihim musahun.
Àwọn tí wọ́n máa ń kí wọ́n ń kírun lóòótọ́, àmọ́ ohun tí wọ́n máa ń pè ní shakliyatul fi'l, ohun tó jẹ́ physique nínú òórùn, ohun tó hàn nínú òórùn nìkan ni wọ́n máa ṣe.
Allah.
Àmọ́ á wà á kírun náà dáadáa, kò jẹ wọ́n lógún. Á kírun náà bọ́lọ́hun ti ṣe fẹ́, kò jẹ wọ́n lógún.
Allah.
Náà lọ́lọ́run ọba fi lo an ni ò fi lo fi, torí tó bá lo fi, kò sẹ́ni tí ó wà nínú òórùn kí ìgbàgbé ó dé bá. A lè wà nínú òórùn ni ìgbàgbé ó sì dé bá ní. Rákà méjì ni mo fẹ́ ti rí ẹ̀ jókòó, ìgbàgbé lè ṣe ní ká ṣe bí pé a tún kùnú rákà àkọ́kọ́ ni láàbà tún dìde lérí rákà kejì tó yẹ ká jókòó, á wà á dìde.
Allah.
Ọ̀kan nìyẹn inú ìgbàgbé. Ìgbàgbé lè dé bá ní kéèyàn tún wà lérí irun kó tún máa ṣe ròyìnròyìn wípé wàhálà ń bẹ ńlé fún mi.
Allah.
Inú òrun lèyí ni Àmọ́ ẹni tó bá jẹ́ mùmíní gidi, kò sírú ròyìnròyìn tó lè dé bá, yóò tọ́jú ara ẹ̀ dépò wípé bí ó bá tẹ̀ ṣẹlẹ̀ sí, ìgbàgbé tí ó ṣẹlẹ̀ sí nínú irun yóò jẹ́ ráńpẹ́. Àmọ́ èyí tá à ń sọ, àwọn wọ̀nyí wọn ti ka irun ní kún láti ìpìlẹ̀, wọn ti kà á kún náà ló jẹ́ kán ṣe bá ní ká máa kírun ni. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lẹ́ni lérílẹ̀‐èdè tiwa náà, ọ̀pọ̀lọpọ̀ wa a kàn ń kírun torí wípé wọ́n ní ká máa kírun, àfẹ́ kójú ó tì wá, kán máa rí wípé àwa ò máa kírun. Ẹ̀mí tá a wá fi ń kírun náà, ẹ̀mí burúkú ni. Kì í ṣẹ̀mí wípé mo fi súnmọ́ Ọlọ́hun, kì í ṣẹ̀mí wípé Ọlọ́run ọba kó lè fi gba iṣẹ́ mi.
Allah.
Ẹ̀mí wípé ara wọn ni wá, kán sáà máa rí wípé àjọ ń ṣe, àṣìjọ ṣe, kán sáà jọ máa rí wípé nǹkan kan náà ńlá jọ ń ṣe. Ẹ kàn rí wọn ni gbogbo wọn, ara wọn kì í balẹ̀ lérí irun. Ń bẹnu aláàfáà, ń bẹnu ìmọ̀mù bẹ́ẹ̀, ń bẹnu ẹni tí ò fà á, ń sì ń bẹnu ẹni tí ò mú, ń bẹnu olówó, ń bẹnu alágbára, ń bẹnu onípò. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n kàn máa ń kírun náà ni. Ẹ kàn rí wípé wọ́n wọ mọ́sálásí àbí wọ́n ń fẹ́ kírun ní Allahu Akbar. Tán bá ti dúró náà, wọ́n dúró ní dúró wípé kátẹ́ ní ìbẹ̀rù Ọlọ́run ọba, ìpáyà Ọlọ́run kó tẹ̀ wá pẹ̀lú wa, à ń sọ láti
Sáhùn.
Ọlọ́run ní paríparí ìwà wọn tí wọ́n máa ń wò ní kíni?
Alladhina hum yura'un.
Yura'un.
Alladhina hum yura'un.
Ìrun tí wọ́n máa ń sábà kí, ìrun kárí mi ni wọ́n máa ń kí. Ẹ̀mí wọn ò sí lára àrùn náà. Lọ́lọ́run fi ní àwọn wọn ni ẹ rí wípé mùnáfìkì ní gidi ni wọ́n, alágàbàǹgebè ni wọ́n inú àwa mùsùlùmí.
Allahu akbar.
Innal munafikina yukhadi'una Allaha wa huwa khadi'uhum.
Innal munafiqina yukhadi'una Allaha wa huwa khadi'uhum. Wa idha qamu ila as-salati qamu kusala.
Allah.
Yura'una an-nasa wa la yadhkuruna Allaha illa qalila.
Izan.
Innal munafiqina
Àwọn tẹ́ rí alágàbàǹgebè yẹn,
yukhadi'una Allaha.
Wọ́n a máa sọ wípé àwọn ó jàǹbá Ọlọ́run ọba, ṣó ní ká máa ṣẹ̀sìn ni, á sì fi hàn báwa ti fẹ́ ṣe tiwa bó ti wù wá láṣẹ.
Wa huwa khadi'uhum.
Ọlọ́run ọba gan alára ó sì ń lúgọdè wọn.
Wa idha qamu ila as-salati qamu kusala.
Àìfẹ́ fi ẹ̀mí wọn, ẹ̀mí ìsúnmọ́ Ọlọ́run ọba fi ṣẹ̀sìn. Bẹ́ẹ̀ bá rí wọn tí wọ́n bá ń kírun, ẹ rí lára wọn wípé àwọn wọ̀nyí, ìrun kí ni wọ́n ń kí, káyọ́sà ti rí wípé à ń kírun ni.
Allah.
Bọ́rọ̀ wọ́n bá wá dé, wala yazkuruna Allaha
illa qalila.
Irú wọn ni máa ń sáré sáṣámù àkọ́kọ́ nínú àwẹ̀. Irú wọn ni máa ń sáré sáré afẹ́ lọ yídì. Irú wọn ni máa ń sáré wá jímọ̀. Irú wọn ni máa ń múra gidi lọ́jọ́ jímọ̀. Ẹ máa bá bẹ́ẹ̀ lára wọn, ẹ̀mí wọn ò sí lára pé a fẹ́ ṣe tọlọ́run ọba.
Allah.
Tẹ́ ẹ bá wá wò wọ́n o, muzabzabina bayna zalika. Tán bá rá wọn, tán bá lọ pàdé àwọn tí wọ́n jọ ń bẹnu awo, àwọn tí wọ́n jọ ń bẹnu nǹkan kí nǹkan, ẹ máa rí wọn, wọ́n wà pẹ̀lú wọn. Tó bá tún yàtọ̀, àwọn tún jáde wá, wọn aláwọn tún ń bẹ pẹ̀lú àwa mùsùlùmí. Ọlọ́run ní ìṣe wọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, lá
ilaha ula ilaha ula.
wàlá Muzabzabina bayna zalika. Àwọn wọn ni.
Wa man yudlilillahu
Wọ́n sí pẹ̀lú mùsùlùmí.
Sabila.
Ìsàn wọn wà dáadáa, ìwà burúkú ni, kò tán síbẹ̀.
Alladhina hum yura'un wa yamna'una al-ma'un.
Wa yamna'una al-ma'un. Gbogbo ohun tó yẹ ká fi ṣe bani Ádámà láǹfààní, ká fi ṣèyàn lóore, yamna'un
al-ma'un.
Wọn a máa kọ̀. Ṣé ẹlòmíì ṣe wípé zaka ni wọ́n ń pè ní màún láà? Ihun tá a lè ṣe lóore fún yàn àti ihun tá a lè gbé fún yàn wípé lọ́ọ́ lò ó, tó o bá lò ó kó dá nǹkan mi padà wá fún mi, lò ó kó dá a padà wá fún mi.
Allah.
Àwọn tọ́lọ́wọ́n ọba bùkátà, tọ́lọ́wọ́n ọba dá lọ́lá bẹ́ẹ̀, ìyẹ́ ẹ̀múnà òun na oore ni tó yẹ kí wọ́n ṣe fáwọn ènìyàn, wọn à ní í ṣe oore náà.
Allah.
Ọlá ni tó yẹ kí àwọn èèyàn kí wọ́n jẹ nínú ẹ̀, wọn à ní fáwọn èèyàn jẹ.
Allah.
Ọlọ́run ọba ní irú wọn bẹ́ẹ̀ yukazibu nàbí
Bid-din.
àlìmáhùn. Ọlọ́run ọba wá gbé súra náà wá. Ihun tọ́lọ́run ọba fi parí súra ni lọ́lọ́run ọba ṣe ní ògè òdèdè súra náà pé orúkọ rẹ̀ ni kó máa jẹ́ wípé Suratul Maun. Súra kìíní ajé àgbékalẹ̀.
Allah.
Ọ̀rọ̀ tí wàá ń bẹ ń bẹ, Ọlọ́run ọba jẹ́ kó yé wa wípé every social, báwo láti ṣe ṣèrànlọ́wọ́ fúnra wa, àwa tá a ní lọ́wọ́, báwo la ṣe ṣèrànlọ́wọ́ tí ọmọ òrukàn ìyà òní fi jẹ́.
Allah.
Ọlọ́run ọba ń jẹ́ kó yé wa, bá a bá wá ń wò wọ́n níran, a ti wà nínú ìjọ àwọn tí wọ́n gba ọjọ́ àkóró gbọ́, àwọn tí wọ́n gba ọjọ́ ẹ̀san gbọ́. Nítorí bẹ́ẹ̀, ìwọ ànábì, bí mo ṣe ń sọ fún ẹni kó o wí fún wọn, arọ àyíntàn lẹ́sìn.
يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
Yẹ́rùnà òun máa yóò ń tafa ń bí ehun tí ó jẹ́ àǹfààní fáwọn èèyàn, táwọn náà ó ṣe é fáwọn èèyàn tí ó padà fi jẹ́ oore fún wọn lọ́dọ̀ Ọlọ́run ọba tí wọ́n gba ládẹ̀, ìyẹn múnà òun na wọn a máa kọ̀ wọn àní fáwọn èèyàn.
Allah.
Àwọn tó bá tún wá jókòó tì wọ́n, àwọn náà wọ́n á tún sọ fún wọn wípé ẹ má fún, ẹ má fún alágbájá. Ayé tá a wá wà nísìn, ayé tèmi nìkan ni, eníkálukú kó derí ẹ̀mú nìkan ni.
Allah.
Èmi nìkan ni mo fẹ́ máa jọ́ lọ́lá, èmi nìkan ni mo fẹ́ máa jó lówó. Kódà ọmọ wọn tí wọ́n bí gan lára, ẹlòmíì á tún máa fi ìyà fi jẹ ọmọ. Ihun tó yẹ tọ́mọ yẹn ń bùkátà láyé àná, ọ̀pọ̀lọpọ̀ ò ní àwọn nǹkan àní ńlọlọ́run fi gbọ́rọ̀ wọn wá nínú Alukur'ani. Ihun tá a fi jẹun ni, páànù ọbẹ̀ tá a fi ń ṣe ń jẹ ni, tá a fi ń ṣe nǹkan lóríṣiríṣi, ihun tá a lè yára wa lò tónítọ̀hún bá lò ó bùṣe tí ó dá a padà wá. Ọpọlọ ti wá fẹ̀ jù bẹ́ẹ̀ lọ lénìí, bí kò ṣe wípé ihun tá a bá ní tá a lè fi ṣàwọn èèyàn láǹfààní, òun ni wọ́n ń pè ní maun. Òun náà lèmi pẹ̀lú yín ti gbọ́. Ọlọ́run jẹ́ kó yé wa.
Àmín.
Ọlọ́run yóò fi wá lẹ́nà dáadáa.
Àmín.
Àní ṣubú dànù ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ànífẹ́lẹ́ yìí fi dígbèrè fáyé.
Àmín.
Láyọ̀ látún padà ríra wa. Allahumma rabbana.
Foríjà fáwa.
Ṣéhù Mahmudu bàwá kẹwàá bá wa fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Allahumma rabbana foríjà fáwa. Sheikh Mahmudu báwa kẹ́ bàbá wa. Fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Subhana rabbika
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله